Aláròye máa wí o.
Àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ yunifásitì, pólì àti kọ́lẹ́ẹ̀jì yóò bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ gbọọrọ. Yorùbá bò wọ́n ní à ń jẹ èkuru kó tán, níṣẹ́ ni wọ́n tún ń gbọ́wọ́ ẹ̀ sáwò, àti pé ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pa ọ̀kan ni òmíì ń rú. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ dà fún ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga gbogbo, ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ yunifásitì, àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gbogbonìṣe tí wọ́n ń pè ní pólì àti tàwọn akẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ṣẹ́ tíṣà tí wọ́n ń pè ní kọ́lẹ́ẹ̀jì ti kéde pé ní tàwọn o, àwọn ò lè dúró de ìwọ́de àti ìfẹ̀hónúhàn kálékáko táwọn aráàlú kan láwọn fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ lọ́jọ́ kìíní oṣù kẹjọ yìí. Ní tàwọn, wọ́n ní láti ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù keje ọdún 2024 yìí làwọn yóò ti bẹ̀rẹ̀ ìwọ́de àti ìfẹ̀hónúhàn kíjọba lè tara ṣàṣà wá ìyanjú sí ètò ọrọ̀ ajé tó ń ṣòjòjò lórílẹ̀‐èdè yìí. Àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ tó máa kópa nínú ìwọ́de náà ní National Association of University Students (NAUS), National Association of Polytechnic Students (NAPS) àti National Association of Nigerian College of Education Students (NANSIS). Àwọn akẹ́kọ̀ọ́ náà ní ìwọ́de àti ìfẹ̀hónú àwọn tó bá ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Monde tó ń bọ̀ yìí kò ní í lópin, kò sì ní í dúró títí tíjọba yóò fi wá ojútùú sí àwọn ìbéèrè wọn. Nínú àtẹ̀jáde kan tí àwọn adarí ẹgbẹ́ wọ̀nyí jọ buwọ́lù tí wọ́n sì fi léde lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù keje yìí, wọ́n ní gbogbo ọ̀nà làwọn ti sapá láti pe ìjọba tó wà lóde yìí ṣàkíyèsí káwọn jọ fikùn lukùn. Wọ́n ní kò méso rere jáde, bẹ́ẹ̀ làwọn kò rí ìgbésẹ̀ tó nítumọ̀ gidi kan tíjọba ń gbé. Àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ yìí ní kókó ohun tó ń bí àwọn nínú ni ti ọ̀wọ́ngógó oúnjẹ. Wọ́n ní owó táṣẹ́rẹ́ kò tó ná mọ́, ẹ̀kúnwó tó gorí epo bẹntiróòlù, àfikún tíjọba ṣe sí owó iná ẹ̀lẹ́ńtíríìkì, ètò ààbò tó mẹ́hẹ àti bíjọba kò ṣe pèsè owó tó tó lẹ́ka ètò ẹ̀kọ́ kí wọ́n lè róhun ṣàtúnṣe sáwọn ilé ẹ̀kọ́ wọn gbogbo. Wọ́n ní gbogbo ìpèníjà táwọn kà sílẹ̀ yìí ló ń bá ìdá 80 nínú ọgọ́rùn-ún àwọn ọmọ Nàìjíríà fínra, èyí tó sì pọ̀ jù nínú ìdá 80 náà ló jẹ́ àwọn táwọn jẹ́ ọ̀dọ́ àti akẹ́kọ̀ọ́ káàkiri àwọn iléèwé gíga ni. Àtẹ̀jáde wọn ọ̀hún, èyí tí Kọ́múrèdì Ọbàjì U Marshal fún ti ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ fásitì, Kọ́múrèdì Egunjọbí Samuel Olúwaṣeun fún ẹgbẹ́ pólì àti Kọ́múrèdì Ridwan O Munirudeen fún tàwọn akẹ́kọ̀ọ́ kọ́lẹ́ẹ̀jì buwọ́lù, sọ pé lájorí ìdí tí ìwọ́de náà fi gbọ́dọ̀ wáyé ni láti jẹ́ kíjọba àpapọ̀ àtàwọn gómìnà káàkiri ìpínlẹ̀ mọ̀ pé ìnira àti ìdààmú táwọn akẹ́kọ̀ọ́ ń kojú báyìí ti fẹ́ gèjìá ẹ̀mí àwọn. Wọ́n ní ìfẹ̀hónúhàn náà kò ní dúró títí dìgbà tíjọba yóò fi ṣàtúnṣe sáwọn ìpèníjà táwọn ń kojú rẹ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.